Di àsìkò tá a wà ń bẹ̀ yìí, tó jẹ́ sí wípé ní àánú Ọlọ́run la rí gbà. Tá a bá ní ká ṣe òǹkà oore tọ́lọ́run ọba ṣe fún wa, àní máa. Inú oore tọ́lọ́run ọba ṣe fún wa ní wípé ní Ọlọ́run ọba ṣe á mùsùlùmí ń jẹjọ, ó tó ti ní ká máa ọba yìí fún alálàáfíà ń jẹjọ, kò sì gbà láàfíà ara wa, ó ní ká máa bẹnu ẹni tó tún lálàáfíà lónìí. Ìlàlàáfíà wa wá rọ́mà wípé ẹ̀ńtọ́ yẹ ká fi àlàáfíà yẹn jọ́sìn fún lọ́ba tó fún alálàáfíà náà tí í ṣe ọba àlá. Adá ọpẹ́ fọlọ́run ọba náà. Alhamdulillah, ọpẹ́ ni fún Ọlọ́run aláṣẹ la yakfir sunubu illa huwa, ọba tí ò sí ẹlòmíì tó tún lè forí jẹ̀yàn má yàtọ̀ fọlọ́run ọba náà. Bọ́mẹ̀ẹ́dẹ́ èèyàn bá lóhùn forí jẹ̀yàn, njẹ́ ọba tó ṣe nǹkan mi yọ̀ọ́ rántí tó ṣe, yọ̀ọ́ rántí ẹ̀sìn tó lóhùn forí jẹ̀ ọ́ wípé bẹ́ẹ̀ náà ló ṣe ń bàbá yìí ṣé torí pé mo sọ pé mo forí jẹ̀ àdá máa tawọ ọmọ ẹ̀dẹ́ èèyàn nìyẹn. Ṣùgbọ́n tọ́lọ́wọ́n bá ti forí jẹ̀ èèyàn tán, kì í tún wo bẹ̀ mọ́, àfi tí èèyàn bá tún ṣe nǹkan mi. Èrè èyí tó ti lọ tó sọ pé òun forí jẹ̀ èèyàn yẹn mọ́, ìfún kéèyàn ó ṣe nǹkan mi, èyí tó sọ pé òun forí ẹ̀jẹ̀ yẹn, Ọlọ́run ò ní fi ẹ̀jẹ̀ yẹn, kò ní wo bẹ̀ mọ́ tiẹ̀. Ló fi jẹ́ sí wípé ní kò sí ẹni tó dáa tó dùn ní olùforíjì ní ju Ọlọ́run ọba lọ. Wàlá yaksifu kúrúbù illa huwa, ẹnìkan ò sì lè ká ìnira lọ, ẹnìkan mọ̀ ń tà pè ní kéèyàn wà ní ògbèkùn lọ fún yàn, Ọlọ́run nìkan ló lè mú kú. Bẹ́ẹ̀ dábàá lóhun ó mú ọ kó náà nira kan yọ dákun ni. Bí ọ̀dẹ̀ dákun, níjọ́ ọba kọjá yẹ yóò pìtàn fún ọ. Ó ti gbàgbé báwa la mú ọ délé yìí, ó ti gbàgbé pé ń gbà ọ délé yìí ọ̀la sọ, àwa là ń bọ́ sọ̀rùn wá fún ọ, àwa là ń fún ọ lóúnjẹ. Ṣùgbọ́n ọba tí máa yọ ní kó nínú gbèkùn tí sèrègùn nìkan lọ́lọ́run, kò sí ẹlòmíín lẹ́yìn ẹ̀. Bákan náà, wala yajburu qulubu illa huwa, kò sí ẹnìkan tó lè wẹ ọgbẹ́ tí ń bẹ nínú ọkàn sàn. Àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ sí yàn, yóò jẹ́ ọgbẹ́ ọkàn fún ẹni tó ṣẹlẹ̀ sí. Ojú ẹ̀dá ga òtó, ṣùgbọ́n gbé ọkàn ni ẹnìkan sàn, òun náà nìkan lọ́lọ́run, kò sí ẹlòmíín lẹ́yìn ẹ̀. Bákan náà, ọba tá a wí yìí, wa huwa allazi la ilaha illa huwa, ọba tí ò sírú ẹ̀, tí ò sápéjú ẹ̀, tí ò sáfijú ẹ̀, kò sírú ẹnu èèyàn, kò sínú màláìkà, kò sínú àlìjáná. Wa huwal mahmudu ladi la yamudu hala makra illa huwa. Bákan náà, nínú ká sọ pé èèyàn jẹ́ ní tí èèyàn máa ń yìn láyé, ẹ̀ tó gboríyìn jùlọ, tọ́jà sí yìí pé níta bá bẹ̀rẹ̀ sí kọ́wọ́ bọnú káròyìn ẹ̀, a máa ròyìn ẹ̀, ẹ̀ tí ròyìn ẹ̀ ní ọ́ yà tán, ìròyìn Ọlọ́run bò lè tán. Ọlọ́run nìkan ló ní eléyìí lọ́dọ̀, kò sí fẹ́lòmíì. Ọwọ́ akọ ká sọ pé àtọ́ wá ń yin ẹlòmíì ká máa fi wí wọn Ọlọ́run, Ọlọ́run ọba kọ̀ fún wa, tóró nìkan náà ní yíyin yẹ. Almaskuruhu la yaskuruhu ala sarahi wa dọrahi ila huwa. Ẹni tó jẹ́ sí wípé ní ó ń retí ọpẹ́ lọ́dọ̀ wa nígbà tá a rí nùnú àtìgbà tá a rí tí ò dùn mọ́ wa nú, ó sì ń retí ká dúpẹ́ fún un. Ẹnìkan ṣoṣo tí ó lè ṣe tí ó dùn mọ́ wa nú tá a tún dúpẹ́ lọ́dọ̀ ẹ̀ náà nìkan lọ́lọ́run, kò tún sẹ́lòmíì mọ́ tá a tún lè ṣe fún. Yóò sì máa retí gan pàtàkì wípé pẹ̀lú tí mo gbé wá bọ̀, mo sì ń retí ọpẹ́. Bẹ́ẹ̀ dọ̀ ọba tó dúpẹ́ àní ẹ̀ á tó gbé mi wá. Ló fi jẹ́ sí wípé ẹnìkan ṣoṣo tó jẹ́ sí wípé ó mú rọrùn wá ní o, ó múnira wá ní o, yóò sì tún máa dúró dọpẹ́ wípé o tó gbọ́dọ̀ dúpẹ́ lórí tí mo ṣe fún ọ. Nítorí wípé tọ́ ọ bá wo ohun tí a fi kẹlòmíì, ó tún dúpẹ́ lórí tiẹ̀ wípé àárín lọ́mọ wa àṣọ òsínú wájú, òsínú ẹni wájú náà tọ́lọ́wọ́n bá ń fìnira kàn, òsínú ẹni wájú náà tọ́lọ́wọ́n fàmì wó kàn, òsínú ẹni wájú náà tọ́lọ́wọ́n fi bànújẹ́ kàn, àárín lọ́wọ́ tàbí kí tí ọmọ tiẹ̀ jẹ́ kankan lẹ́gbẹ̀ẹ́ tẹlòmíì. Lójú Ọlọ́run fi sọ̀rọ̀ kan fún wa, tánàbí Muhammad ṣàlàyé fún wa yìí pé lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà, Ànábì sallallahu alaihi wasallam jọ máa yé wa wípé tẹ́nìkan bá ní wújà tòun àwíjàre òun ni wípé ntí ọmọdé ń sin ọ̀rẹ́ ìwọ Ọlọ́run, mo rí nira ni àárẹ̀ ṣe mí tọ́pọ̀. Ọlọ́run wa ni wọ́n mú Ànábì Ayúbà wá. Ǹjẹ́ ní tó ṣe ọ́ tó ta Ayúbà yìí, despite gbogbo tó ṣe tá a fàdánwò kan, àfinira kan, gbogbo property ẹ̀ láparun, apàyàwó, apọ́má, abá gbogbo nǹkan ní ẹ̀jẹ̀ lọ́tọ̀ títí Kòkòrò fẹ́ máa jẹ àwọn tí fi ń yin lọ́hùn lọ́tọ̀ títí kòkòrò fẹ́ máa jẹ àwọn tí fi ń ṣèbádà fọlọ́run lónìí. À ìwọ Ọlọ́run tó tó jẹ́ kí kòkòrò ọjà wọn yìí ni ìnira yìí pọ̀. Ọlọ́run sọ pé òun ọ̀ mà para ni, torí ṣe ọ́ là ń jáde ló ń tó mà para ni, sọlọ́run mà para ni. Àṣentọ́lọ́ ń fẹ́ kó ṣe kò tí ì ṣe. Òun fẹ́ kó o ké wá sọ́dọ̀ mi pé ìnira yìí pọ̀, múnira yìí lọ fún mi. Ìgbà tó tó ké ní ìnira yìí lọ́lọ́run ọba tó ṣẹ̀ṣẹ̀ mú ìnira yìí lọ. Ọlọ́run á ní wọ́n mú àwọn èèyàn wá lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà. Tó ọba ní ara ló ní ọ́, àárẹ̀ ló ṣe tó fi ṣe tọ́lọ́run, wọ́n rí pé tiẹ̀ ò tí ì tó ti ànábì ààyò. Bọ́ọ̀bá ládàáwò kan ló ṣẹlẹ̀ sí ọ, wọ́n mú déédéé ànábì tí wọ́n àdáwò yẹn ṣẹlẹ̀ sí. Bọ́ọ̀bá lówó ló ní, wọ́n mú ànábì Sulaiman wá tó lówó, tó lọ́lá, tó ní dúkìá, tó nípò. Despite kó ní gbogbo nǹkan yìí, Sulaiman ò torí ẹ̀fọ́ lọ́nlẹ̀, ó sin lọ́n tó fi lọ bọ́ lọ́wọ́ ọba àlekè ọlá ni. Ìyẹn ni wípé ẹnìkan ṣoṣo tí ń retí lọ́dọ̀ wa tó jẹ́ ṣe wípé yóò máa retí ọpẹ́ lórí ntọ́ bá ṣe fún wa, òun náà ni ọba Ọlọ́run, ọba Harohim, ọba tí ó ta àwa kẹ́ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alikiyama, kọ́lọ́njẹ́ àwọn ẹni tí ó sàkẹ́ o. Aliwadud, ọba tó jẹ́ sí wípé níka onìkan òní ọba tí ó jẹ́ sí wípé nínú ká sọ pé èèyàn nífẹ̀ẹ́ ìfẹ́ Ọlọ́run ọba nìkan ló tayọ. Ìfẹ́ tọ́mọ ẹ̀dẹ́ èèyàn tó bá lo òkè ńgbà míì á sì wálẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá lóun nífẹ̀ẹ́ sí yàn, tó bá nífẹ̀ẹ́ sí títí títí, tó bá yá yóò sì máa rálẹ̀ bu ẹ̀, yóò bẹ̀rẹ̀ sí máa rálẹ̀ bu ẹ̀, yóò bẹ̀rẹ̀ sí máa rí kókù síbi báyìí. Ọlọ́run nìkan ni tó bá jẹ́ pé ó ti nífẹ̀ẹ́ èèyàn. Ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀rọ̀ kan tó lò fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, àfi màpẹ́ ntọ́lọ́wọ́n ọba bá ti yọ́nú sí, tó bá ti nífẹ̀ẹ́ sí, ó ti nífẹ̀ẹ́ sí tiẹ̀ nìyẹn. Ọlọ́run lo ọ̀rọ̀ fún Ànábì Muhammad yìí pé liyagifira lakallahu ma taqaddama min sambika wa man tahahara wa yutima ni'matahu alayka wa yahdiyaka sirata mustaqima. Ọlọ́run ní ẹ̀ṣẹ̀ táwọn afọ́fadà tí wọ́n ṣe, ẹ̀ṣẹ̀ táwọn afọ́fadà tí wọ́n ṣe, òun á máa fi bí ọmọ léèrè. Àwọn bàbá ẹ̀ ní ẹ̀sìn nǹkan ìkalẹ̀ wájì yẹ tí ó sẹ́ni tí ó mú òun wọn wá ní bí wà nábì léèrè pé ẹ̀ṣẹ̀ táwọn afọ́fadà tiẹ̀ ṣe òun níbi ọ léèrè ẹ̀. Ẹ̀ṣẹ̀ tí èèyàn wá máa dá lójú ayé èèyàn tó máa bí léèrè yìí pé ó ṣe nǹkan yìí, mo sì fẹ́ bí ọ léèrè, mo fẹ́ tọpinpin rẹ, òun níbi wà nábì. Téèyàn bá wá lọ kó láyé, wọn a máa dẹ́ṣẹ̀ sí yàn lọ́rùn bíi tànábì Ìsá. Ọlọ́ni bí wọ́n bá ṣerú ẹ̀ lẹ́yìn ẹ̀hún níbi ọlẹ́rìí lọ́jọ́ pínlẹ̀ àlùkìyámà. Kí ló fà á? Ìfẹ́ tọ́lọ́run ọba ní sí. Ìyẹn ni wípé ká sọ pé èèyàn dé ògóńgó náà fẹ́ kò sí ẹ̀ tọ́jọ́ lọ́run. Alásì la yaksidu bi rukuhi wala bi sujudi. Ọba tí nǹkan kan, ọba tó jẹ́sẹ̀ wípé ní nínú ká tẹ̀ kọ̀kọ̀rọ̀ tàbí ká forí balẹ̀, kò tó sí ẹlòmíì tọ́tọ́ sí lẹ́yìn Ọlọ́run. Gbogbo ẹni tí bá ń ṣe eléyìí fún ẹlòmíì lẹ́yìn Ọlọ́run, alábòsí èèyàn ni, alábòsí ẹ̀dá ni, ẹrú tí ò mọ̀ọ́re ni. Lẹ́yìn Ọlọ́run a tún gbọ́dọ̀ tẹ̀ kọ̀kọ̀rọ̀ ká sọ pé àrùkù fún nǹkan mi. Lẹ́yìn Ọlọ́run a tún gbọ́dọ̀ foríbalẹ̀ fún nǹkan mi mà. Nǹkan kan ò sì gbọ́dọ̀ kọjú wa láti má foríbalẹ̀ fún, nǹkan kan gbọ́dọ̀ kọjú wa láti má tẹ̀ kọ̀kọ̀rọ̀ fún. Ọba tá a wá wípé nìkan ló ní nǹkan yìí, kò sí ẹlòmíì lẹ́yìn àfọlóhun. Wáhìn yamsasika Allahu bidurri fala kasifa lahu. Ọlọ́ni ẹ̀ wá, àfààní ẹ̀ wá, tọ́lọ́run ọba bá fi ìnira gbá ọmọ ẹ̀dẹ́ èèyàn mú pé mo fi ìnira mú lágbájá, ta ló lè múnira yẹn lọ lẹ́yìn Ọlọ́run? Kò sí. Kọ́lọ́run dẹ orí fífọ́ mọ́yàn kí gbogbo dókítà ayé ó péjọ tí ẹni yẹ kí a fẹ́ wá solúsàn sí orí tí ń fọ́ ni, wọ́n kàn dúró ní. Tọ́lọ́run ọba tí ì ṣetán tí ó mú kó mbẹ́ ìyànjú wọn gbà, wọ́n á gbìyànjú yẹn. Bọ́lọ́mbà sì ṣe orí fífọ́ yẹn ní fáktọ̀ tí ó mú lọ, àwọn dókítà ẹ̀ mọ̀ sí wọn wá ní a try, àgbìyànjú, but Ọlọ́run gbé bí ṣe ṣe dé ọ̀tán nìyẹn. Ìyẹn ní pé ẹnìkan ṣoṣo tó lè múnira lọ fẹ́rú, òun náà nìkan ni ọba Ọlọ́run. Bákan náà ọlọ́ni àfààní wàhín yamsaska Allahu bi khairi fala fadila laha diha alayka illa huwa. Tọ́lọ́run ọba bá sì gbèrò pé mo fẹ́ ṣoore fún ẹrú kan, mo darí oore mi kọ ọ̀dọ̀ lágbájá, mo darí oore mi kọ ọ̀dọ̀ ẹrúsìn mi kan yí pé tó ìwọ mo sọ ọ́ dolówó látòní lọ, ìwọ mo sọ ọ́ dọlọ́lá látòní lọ, ìwọ mo fi ọ́ sípò látòní lọ, ìwọ mo sọ ọ́ dẹni ìkẹni àánú látòní lọ. Gbogbo ọlọ́lá lọ́lá ayé ò lè ṣe irú tí ń bá ṣe fúnru ẹni yẹn, àbẹ̀ ń bá fẹ́ tẹ́.
Kẹ́nìkan olóhùn ọ̀sọ̀yàn dọ́lọ́lá lẹ́yìn Ọlọ́run, kẹ́nìkan olóhùn ọ̀kẹ́yàn lẹ́yìn Ọlọ́run. Bọ́lọ̀ ń bá ara ọ sí lókù, bọ́lọ̀ ń ọ̀bá rẹ̀ nìyẹn sí, á gbìyànjú ni kò ní ṣeé ṣe. Ẹni yẹn ti ẹ̀ lé gbìyànjú kó lọ́kọ́ má lè débẹ̀, tàbí kí nǹkan kan ṣẹlẹ̀ sí, torí pé kò sí wọn Ọlọ́run bá ń bẹ̀. Ẹnìkan ṣoṣo tó ní ọlá, tó ní ipò lọ́dọ̀, tó ní oore fún ọ̀yàn, tó jẹ́ pé tó bá dorí oore kọ̀yàn, ọlọ́lá kan ò lè mú oore yẹn dọ́dọ̀ ẹ̀ kó tó ṣe ń tọ́lọ́wọ́ bá ṣe yẹn, àfọlọ́wọ́ bá nìkan náà ló tó ṣe bẹ́ẹ̀. Wa huwa allazi yusawwiru fil arhamikum kama yasha. Ọba tá a wí, òun ló ya fọ́tò wa, ló pè bùbù wa, ó ya fọ́tò ẹnì kọ̀ọ̀kan wa sínú ìyá wa bá ṣe rí bó ṣe fẹ́. Ẹni tí ó kúrú, Ọlọ́run ló ya síbẹ̀, ó ya sínú ìyá wa bẹ́ẹ̀. Ẹni tí ó lómi lára, Ọlọ́run ya sínú ìyá wa bẹ́ẹ̀. Ẹni tí ó sì rí tọ́jẹ́ sí yí pé ní àìjẹun olóńgbò kí òjì ọ̀tájá bí wọ́n ṣe máa ń nọ̀ràn wọn ni, Ọlọ́run ya bẹ́ẹ̀. Gbogbo ntọ́ wá jẹ, gbogbo fítámì ayé tó rí ó lò tanagbọn náà ni ọba dọ́dọ̀ Ọlọ́run, nítorí Ọlọ́run ti pè gbogbo, ó ti dá bó ṣe fẹ́. Ẹni tí ó ga, Ọlọ́run ti dá bẹ́ẹ̀. Ẹni tí ó kúrú, Ọlọ́run ti dá bẹ́ẹ̀. Ẹni tí ó sì yára rà pátápátá, Ọlọ́run ni mo pè gbogbo, mo ya fọ́tò bẹ́ẹ̀nì kọ̀ọ̀kan yín ó ṣe rí sínú ìyá yín. Èyí tí ó dúdú mo ṣe síbẹ̀ bẹ́ẹ̀, èyí tí ó pupa mo ṣe síbẹ̀ bẹ́ẹ̀. Ló fi jẹ́sẹ̀ wípé bọ́ máa ń sọ fún àwa tí ó jẹ́sẹ̀ wípé à ń challenge Ọlọ́run lérí bó ṣe ṣàwòrán wa, lérí bó ṣe ṣe kọ́lọ̀ wa, pé kọ́lọ̀ tó ṣe fún ọ̀tẹ́ wa lọ́rùn. Ẹ̀jẹ̀ arántí pé ìdá wa ń bà kọ̀jẹ́, ó ń dunnú, ilé ara rẹ̀ ní ń bà jẹ́ o. Ara wa là ń kó nira bá tá a rò pa ń soge. Ká lọ mọ̀ wípé bọ́lá ń ṣe ṣe ìṣẹ̀dá wa, ó gbé ara wa kalẹ̀, ó fi àwòrán, ó fi awọ bo ara wa, ó fún wa ní kọ́lọ̀ ní léyà bá ìléyà ni, nípele ìpele ló ṣe àwòrán ara wa. Bọ́ọ̀bá wa gbé e, bọ́ọ̀bá bó èé tọ́lọ̀ ń fi dáàbò bo ohun tí ó máa protect ẹ kó nú àìsàn kó ń bẹ̀ kọ́ mà kó da lárùn nìyẹn. Bọ́ọ̀bá bó èé tí ó protect ẹ, tí ó jẹ́ ṣe wípé ní kò ní jẹ́ káwọn àjàmbá kan máa ṣe ọ́, kọ́ mà pé fúnra rẹ lọ sọ pé àwọn immunity tó yẹ kó ṣẹ́kù nǹkan yẹn, ìwọ ló lé wọn kó bẹ́ẹ̀, kì í sọ Ọlọ́run. Èyí tó bá wà fọ́ fà láàrin yẹn, Ọlọ́run náà ò ní wo bẹ̀, kò ní bọ́ da sí tọ́lá fọ́ fà yìí ni. Ọba yìí pé bùbú wa bí oníkálukú ó ṣe rí sínú ọ̀yà wa bó ṣe fẹ́. La ilaha illa huwa, kò sí ẹlòmíì tó tọ́ dàbí Ọlọ́run. Wa indahu mafatihul ghaib. Ọba tó jẹ́ sí wípé ní kọ́kọ́rọ́ ń tá a fi sílẹ̀ kan kọ̀kọ̀ ọ̀dọ̀ ẹ̀ lọ́wọ́, kò sí lọ́dọ̀ ẹlòmíì. Kọ́kọ́rọ́ ìmọ̀ kọ̀kọ̀ pé ta ló màmá kọ̀kọ̀, Ọlọ́run ló mọ̀. Gbogbo wa jáde nínú lẹ́sìn, èmi a máa challenge gbogbo àwọn tí wọ́n máa sọ yìí pé àwọn rí òní rọ́la. Gbogbo wa jáde nínú lẹ́sìn, kí ni ń ṣẹlẹ̀ ńlé? Ẹjẹ́ àkọ́kọ́ pé síbi yẹn yìí pé ajáde kó ńlé ńsìn, àwa síbi, kí ni ń ṣẹlẹ̀ sí à ńlé? Kí ni ń ṣẹlẹ̀ nínú lé lọ́wọ́lọ́wọ́? Kí ni ń ṣẹlẹ̀ láwọn ọ́fíìsì wa tá a fi sílẹ̀? Kí ni ń ṣẹlẹ̀ láwọn ibiṣẹ́ wa tí a tá a fi sílẹ̀? Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Kí ni ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ níbẹ̀ báyìí? Àmọ́ ṣùgbọ́n Ọlọ́run kò pamọ́ fọlọ́run. Lẹ́nu àsìkò ká tó wá kírun, ta ló lè fọ́ gbáyà kó wọn kírun? Ẹ mọ àṣọ ara mi pé ìran jimá yẹn ebi few few minutes ló kù bájọ kí ni. Ọlọ́run máa yejú ẹni tí ó kì í, ó sì máa yejú ẹni tí ò ní kì í. Ọlọ́run máa ẹni tí ó dolówó lónìí kílè ó tó sú, ọmọ ẹni tí ó dọ̀la lọ́lá lónìí kílè ó tó sú, ọmọ ẹni tí ó di onípò lónìí kílè ó tó sú, ó sì mọ ẹni tí ó yọ kó nú ọlá lónìí kílè ó tó sú, ọmọ ẹni tí ó yọ kó nú òpò lónìí kílè ó tó sú. Tẹ́ni tí ó kó nú òpò gan ọmọ kó òun kó nú òpò tí kìí sì ṣe tìkú, tí kìí ṣe tàárẹ̀, yọ kà jáde ní ọlọ́dà ọlọ́dẹ̀ bọ́ lọ́wọ́ ẹ̀, ọdẹ bọ́ nìyẹn, ó lè má pàdé ẹ̀ mọ́tàlíkà amòfin tó. Ọlọ́ni ntí ń jẹ́ ìmọ̀ àkọ́kọ́, kọ́kọ́rọ́ rẹ̀ ọwọ́ ìmí Ọlọ́run ọba nìkan ló wà. Ó ní la ya'lamuha illa huwa, ẹnìkan ò mọ̀ o, ẹ má bàa mi forí gbárí lórí àárín yẹn o. Ẹnìkan ò mọ̀ o, èmi ni mo mọ̀ o. Ẹ má tan àwọn èèyàn jẹ mọ́ o, ẹ má tara yín jẹ mọ́ o. Ìmọ̀ àkọ́kọ́ ọ̀dọ̀ mi ló wà o. Àwọn tí wọ́n tọ́lọ́ máa fi díẹ̀ gan mọ́, àwọn tó máa bẹ̀rù wípé a ṣé ìṣepá wọn ti fẹ́ jẹ́ tán. Àwa ti ráwọn tí ọ̀já máa ń kankan, tí ọ̀jẹ́ máa ń kan lónìí. Àwọn ni wọ́n ń pariwo pé àwọn jẹ́ nǹkan, àwọn ni wọ́n ń pariwo gbọ́dọ̀ àwọn ni mímọ́ wà, àwọn làwọn máa máa kọ̀kọ̀, tó sì jẹ́ sí wípé bọ́ ọ bá lọ tẹ́rí sí wọn, wọ́n fẹ́ gbà ọ ni. Wọ́n sọ ọ́ di ATM nìyẹn. Ẹnu kọ́ máa pọ̀wó fún ọ ni, kọ́ máa pọ̀wó fún, kọ́ máa pọ̀wó tiẹ̀ tó yẹ kí wọ́n fi ṣe nǹkan rẹ̀, kọ́ máa pọ̀ fún wa ni. Ọlọ́ni ò nìkan ló máa nǹkan, ló máa nǹkan yìí. Wa ashhadu an la ilaha illallahu wahdahu la sharika lah.
Ajẹ́rìí pé ọba aláàtàwí, ọba tí ò lórogún ni o, tí ò sírú ẹ̀, tí ò sáfijọ́ ẹ̀, tí ò sápèjúwe Ọlọ́run. Wa ashhadu anna nabiyana wa habibana Muhammadan abduhu wa rasuluhu. A sì jẹ́rìí wípé Ànábì wa Muhammad olólùfẹ́ wa ni, wípé ẹrúsìn Ọlọ́run ọba ni, òjíṣẹ́ Ọlọ́run ọba ni àná Muhammad ṣe, sallallahu wa sallama wa baraka alayhi. Ǹjẹ́ ní àánú Ọlọ́run, orí ajẹ́njẹ́ tó ta àmàsí àlùbáríkà, kọ́lọ̀ ǹjẹ́ ọmọ lékún fún Ànábì wa Muhammad náà, wa ala alihi wa sahabihi wa man tibahihi bi ihsan ila yawmiddin. Àti gbogbo àwọn aráalé ànábì, àti gbogbo àwọn sàábé, àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé ojú pọ̀nà tí àná Muhammad fi lélẹ̀ pẹ̀lú dáadáa nínú ọ̀ràn yẹn tọ́lọ́ni tàbí nínú súnà ti Ànábì wa Muhammad, kọ́lọ̀ ń jẹ́ káwa náà máa wà nú àwọn àràn yìí o, ila yawmiddin, títí dọjọ́ ẹ̀san, ọjọ́ òsìrò, ọjọ́ tí sẹ́ wa ò ní ṣe é sá fún, ọjọ́ tí Ọlọ́run ọba ò ní gbowó ẹ̀yìn, ọjọ́ tọ́lọ́run ò ní gba bíráìbù, ọjọ́ tọ́lọ́run ọ̀dá àyàn tí ọ̀dẹ́ni kankan mà, àyàfẹ́ ń tọ́ bá dọ̀dọ̀ Ọlọ́run pẹ̀lú iṣẹ́ dáadáa àti ẹ̀sìn tó yanjú. Nítorí pé gbogbo èèyàn ní ń ṣẹ̀sìn, ṣùgbọ́n Ọlọ́run mọ ìtọ́jẹ́sìn. Gbogbo èèyàn ní ń ṣẹ̀sìn, Ọlọ́run mẹ̀sìn, ó sì mẹ́ntì ń ṣẹ̀sìn. Kọ́lọ́n wá sí àwa lẹ́lẹ́sìn, má sí alẹ́lẹ́sìn. Lẹ́yìn eléyìí, ibadallah, a pé gbogbo àwọn ẹrúsìn Ọlọ́run, alaykum bil amana. À ń tá gbà tá a pè ní ìgbà fipamọ́ sí ni lọ́dọ̀ ọmọ àdọ́wọ́ wa inú tó kó wàhálà bá lórílẹ̀‐èdè yìí, òun ní tá a pè ní àmánà yìí. Ìgbà fipamọ́ sí ni lọ́dọ̀ yìí ló kú lọ́dọ̀ wa. Òun ni òsì máa ń nù sẹ́ wa, ni òsì máa ń nù wa wa. Olóko bá Nàìjíríà tí Nàìjíríà fi wà ń rúkú tó wà yìí. Nítorí wípé gbogbo àwọn adarí wa tí wọ́n ń darí wa lónìí, wọn ò mọ̀ pé àmánà làwọn gbà. Èyí tó tún wá burú jù ń bẹ̀ ni wípé àìmọ̀kan tí ń dà wá láàmú, níjọ́ wọn bá fẹ́ búra fún wọn wọlé, tí wọ́n fẹ́ fi wọ́n sáàyè pé wọ́n máa jẹ́ olórí, wọ́n á tún wá máa bi wọ́n léèrè pé mùsùlùmí ní àbí irú ẹ̀sìn wo ló ń sìn. Wọ́n á gbé Kùránì lẹ́lòmíì lọ́wọ́, wọ́n á gbé àtàwọ́rá lẹ́lòmíì lọ́wọ́, á tún wá máa jẹ́jẹ́, á tún máa ṣe búra wípé òun ó ṣe gbá, òun ó ṣàwo, òun ó ṣe kòkò bàbá sásùn, gbogbo nǹkan lòun ó ṣe fún wa, á jẹ́jẹ́ fún wa, á dunnú fún wa. Ó sì ti mọ̀ pé òun ò ní nǹkan kan ṣe, nítorí wípé ipò tó wà, òun ká ń sọ lẹ́mìí ara ẹ̀ pé ṣe bí mo ṣòwò ni, mo ṣòwò ni, tí n bá wá ṣòwò, ọ̀ràn yẹn ni kóun ó jèrè lórí òwò tó ń ṣe. Gbogbo yín lẹ gbowó lọ́wọ́ nǹkẹ́ tó dìbò fóun, gbogbo yín lẹ gbàǹkárá lọ́wọ́ nǹkẹ́ tó dìbò fóun, gbogbo yín lẹ gba ráìsì lọ́wọ́ nǹkẹ́ tó dìbò fóun, ẹni ọgbà ń dómi gbà kẹ́ tó dìbò fóun. Wọ́n mà lọ́kàn rẹ̀. Ṣùgbọ́n èyí tí ìbá fi sọ yẹn síta ní pọ́blíkì wípé ẹ wá o, èyí tẹ́ ẹni wá máa búra, èmi lè búra kankan, torí gbogbo yín mọ̀ pé ẹ ti gba ráìtì yín, ẹ ti ta ráìtì yín. Ọlọ́run wa máa gáìdì mi bí n bá ṣe lè ṣe fún yín mọ́, ṣé màá kó ti yanjú ọ̀rọ̀. Yàtọ̀ fẹ́ ń tó fi ọ̀rọ̀ burúkú sínú, tó fi tí ó ṣe sínú, tó ní ẹgbà ẹ̀ẹ́dà mà ẹ̀ máa rú èèyàn tí mo jẹ́ sàwa máa bá ma, àwọn padà máa bá ma, àwọn padà máa bó ṣe wá rí lókè lọ́hùn, bẹ́ẹ̀ náà lórí lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa lókàlùkù náà gba àmánà. Àwa tá a wà ń bí iṣẹ́ ìjọba, àwa náà gba àmánà ńjọ́ tá a wọṣẹ́, àmánà la gbà lórí iṣẹ́ tá a gbà. Yẹn máa ṣe dáadáa, wọ́n mójútó tí wọ́n ní mójútó, wọ́n mójútó tí mo ṣiṣẹ́ rẹ̀ tí mo gba pòfẹ́sánà lé lórí. Gbogbo wa gba àmánà níbi iṣẹ́ wa. Ẹ jẹ́ á wò ó pé sáwà gan ọ̀jàmbá àmánà. Àwa oníṣẹ́ ọwọ́ náà, àwa náà gba àmánà nígbà tá a fẹ́ gbà, tá a fẹ́ gbaṣẹ́, a gba àmánà lọ́wọ́ àwọn èèyàn tá a fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Wọ́n bá ń ṣe gbá, wọ́n bá ń ṣàwọ́, wọ́n ṣiṣẹ́ yín tí ó dáa. A sì ti cháàjì wọn, a ti gbowó ṣẹ́ wa lọ́wọ́ wọn. Agbowó ọ̀pọ̀lọpọ̀ gbowó ṣẹ́ tán kọ̀ padà ṣiṣẹ́ yẹn. Ẹlòmíín ṣiṣẹ́ yẹn, iṣẹ́ tó mà pé kò dáa, tó jẹ́ pé òun gan ò lè ṣe fúnra rẹ̀ ló ṣe fúnṣẹ́, ó ti jàmbá àmánà. Àfa wa ni ká má ra àmánà láre, ó nítorí pé wàá ń túndọ̀ ìwà ẹni tó bá ra àmánà láre, yuhasibuhu Allahu fi dunya wal akhirah. Ọlọ́run ọba jẹ́rú ẹni bẹ́ẹ̀ níyà láyé ń bíbà yìí.
Àti lọ́jọ́ ọ̀gbìndẹ̀ àlìkìyàmà ìlà hayya túbà, àyàfẹ́ tó bá túbà tó wò wípé a mi ò jàǹbá má, mi ò jàǹbá àmánà má, mi ò jàǹbá àwọn èèyàn má, mi ò kówó olùjẹ má, mi ò kówó bí sẹ́sẹ́ jẹ má. Torí mi máa sọ fún àwọn èèyàn wa, mo ní gbogbo àwọn governors àti president àtàwọn tá a yàn sípò, àwọn civil servant ní ọkùnrin wa lólè, nítorí pé àwọn ní ajé wọn máa bí owó wà, àwọn ní ajé wọn máa bí wọn ṣe máa ṣe ṣẹ̀ṣẹ̀ dé lókè máa ń kankan. Àwọn ní wọn sọ fọ́gà pé ọ̀gá à ẹ̀jẹ̀ ajá yín. Ńgbà bá wa já tí yẹn bá wa gbọ́n jù wọn lọ, wọn wá máa padà ṣépè fún un. Ṣé wọ́n ti rò wípé báwọn ṣe fẹ́ já ọ̀gá sí àwọn ọjọ́ máa jẹ́ ni? Ìyẹn wà wò ókè bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn, no problem. Nígbà tó ń bá wa mọ̀ tán, tó gba professional jù wọn lọ lẹ́nu, tó gba professor lẹ́nu kínní yẹn, tó di professional lẹ́nu nǹkan yẹn, àwa wò ó kí a ó lè ṣe é ṣe kọjá pé ń tọ́ fọ̀nà máa yẹn ní ọkọ̀ọ̀kọ̀ sáàkì àkàn wẹ́sùn sí lẹ́sẹ̀ ni ẹ̀ ń tọ́ mà dí àṣírí nǹkan tí ń ṣẹlẹ̀ rí, a bá pa ó lè taari àwọn owó kan sí ìyẹn náà bá wò ó bí a torí kí n mọ fọ̀nà mọ́ga lọ́gá ló fi nífẹ̀ẹ́ mi, ó ń fún pọ́ìsì jẹ ni o. Tó bá rí kó ti jẹ pọ́ìsì yẹn tí ò lè dìfẹ́ǹdì ara ẹ̀ mọ́, èyí tó kù ní kọ́sáàkì ẹ̀. Àti àwa la ń kọ́ wọn lólè, àwa náà ń jàǹbá àmọ́ náà kó kálukú ó mójútó. Ọlọ́run ní ẹ̀ ń tọ́ bá jẹ́sẹ̀ wípé ó ṣe nǹkan yìí tí ń rà àmọ́ náà láre, onírú ẹni bẹ́ẹ̀ Ọlọ́run ọbọ̀ jẹ́ ń yà láyé, yọ jẹ́ ń yà lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyàmà. Bá a bá wá wò ó, a wá wò ó pé ṣé gbogbo Nàìjíríà ni ọ̀wá lámàánà ni ló fi wá jẹ́ sí wípé ńgbà àyà yẹn dé gbogbo wa ló dé bá. Háyà Al-Kùránì kan ni o, Ọlọ́ni tako fitinata aladina látòsíbà aladina sọlá mọ̀ minkum ha sọ. Ẹ bẹ̀rù wàhálà tó jẹ́ ṣe wípé ńgbà tí àwọn kan bá dá wàhálà yẹn lẹ̀, tí a bá dá fìtínà yẹn lẹ̀, tẹ́yìn sì rí tẹ́ ẹ sọ̀rọ̀, tẹ́ ẹ rí tẹ́ ẹ pariwo pé ń tẹ́ ń ṣe yọ̀ dáa, tẹ́ ẹ láwọn àwọn òṣìṣẹ́ tó jẹ́ pé òṣìṣẹ́ ìjọba ni, tẹ́ ẹ máa ti ń gbà lóṣù, tí iṣẹ́ tí wọ́n ń gbé ṣe ju ti ń gbà lóṣù lọ, tí ò sí lọ́nà míì. Tó bá jẹ́ pé lọ́nà míì kò sí láì fi ń bẹ̀ o, ṣùgbọ́n tí ò lọ́nà míì táwa náà rí i pé ti ń ṣe yìí, ntí lágbájá ń ṣe yìí ju ti ń gbà lọ, lágbájá òwò tí ń tó lóhùn, ntí ń ṣe yìí òwò tí ń tó lóhùn gbà, táwa dákẹ́ yìí kí a Ọlọ́run sáà ti ṣe wà ládé, tá a sọ̀rọ̀, tá a pariwo síta, à ń gbọ́ Ọlọ́run bá dé ládé, tí ṣètọ́nù bá bá dé ládé tán, tí ṣètọ́nù bá bá dé, tó bá dé sẹ́yìn ládé tán, ńgbà wàhálà abẹ́ bá dé, gbogbo wa lájọ rí. Ọlọ́run ní wàhálà tí ó dé tọ́jẹ́ sí yìí pé àwọn kan ní ó dálẹ̀, àwọn few people ní ó dálẹ̀ ni wọ́n dá wàhálà yẹn lẹ̀, ṣùgbọ́n ńgbà wàhálà yẹn bá dé tán, tó bá fọ́nká, yọ tabara alẹ́, yọ tabara oko, ọ tabara alẹ́ àbí ọ tabara alẹ́ báyìí sìn, a lè jáde lé mọ́, a lè sùn dáadáa mọ́. Ẹ̀tọ́ gbọ́ ọ̀nà tí wọ́n gbà kí wọ́n tó ń gbà lọ jí àwọn èèyàn gbé sìn, á ní wọ́n ti hàǹgì ara wọn sádùúgbò. Alukoro ọlọ́pàá lọ sọ o, ó ní wọ́n ti hàǹgì ara wọn sádùúgbò láti bí ọwọ́ rọ̀lẹ́, wọ́n á wá lọ jí onílé kejì. Nígbà bá jí, ó lè ṣèyàwó wọn ó jí, ó lè sọkọ wọn ó jí. Wọ́n á ní ilé yìí wọ́n ti yọ olóòótọ́ sí o, sẹ́ńtì kò sẹ́ńtì ó rí yẹn tí ò ní jẹ́ńtù. Béèyàn ṣe wulẹ̀ ọlágídí tó bá ti rẹ́rìn tútù, yóò sọ bí ti ara ẹ̀ ni. Ẹ̀sìn nípa bàbá wa náà sọ yí pé ìbọn lápátì, ìbọn lápátì, kò sẹ́ńtọ́ gbàdúrà kí wọ́n dojú ìbọn kọ wọn. Ẹ tí wọ́n ti tì máa gbá létí, tí wọ́n ti ń wò pé wò ó sọ́ngbórun ẹ̀, ó di kọ́ máa tẹ̀lé ẹbí àgùntàn kànlẹ̀. Wọ́n á ní kọ́ kànlẹ̀kùn lé yẹn, tó bá yìí kànlẹ̀kùn lé yẹn, wọ́n á ní sọ fún wa wípé ìyàwó ẹ̀ sick, tàbí pariwo pọ́pọ́ ẹ̀ sick, ẹ̀dùn ẹ̀dá kan ẹ ràn wá lọ́wọ́ lórí ẹ̀, àní ìdìrànlọ́wọ́ yín ni. Tẹ́ǹtì á tájẹ̀tì nínú ilé yẹn báyìí jáde síta sí wọn báyìí, àìrókù gbé lọ nìyẹn. Ọ̀nà tí wọ́n tún ní àgbà ń sìn nìyẹn. Ṣé ìfọ̀kànbalẹ̀ wá dà lórílẹ̀‐èdè yìí? Ìfẹ̀yàbalẹ̀ dà lórílẹ̀‐èdè yìí? Kọ́lọ́ má jẹ́ abọ́ sọ́wọ́, kọ́lọ́ má jẹ́ abọ́ sọ́wọ́. Ẹgbọ́n ṣẹlẹ̀ kan tó ṣẹlẹ̀ ní Kwara State bóyá bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, arákùnrin kan tó wá láti Amẹ́ríkà tó ló ń wá dáko kìnní kan Mùrìtádà ní àkókò ẹ̀.
Mi ẹ̀ máa sọ ní ìmọ̀ ẹ̀ máa Murtada sá wà nù oko, ọ́ sá wà nù oko ẹ̀, oko ni ẹ ti lọ jí gbé. Oko tí ń dá, ẹ jẹ́ kí n lọ dáko fáwọn èèyàn káwọn èèyàn ó lè benefit. Sẹ́ẹ̀mà àwọn tí bá ń ṣiṣẹ́ nígbà tá a sọ yí pé kò ṣiṣẹ́, àwọn tí bá ń ṣiṣẹ́ látara ẹni yẹn náà benefit látara ẹ̀. Wọ́n sì jí gbé. Àwa ní káwọn ẹbí rẹ̀ ó wá 100 million wá, ṣùgbọ́n àbánsá àbánsá wọ́n padà gba 5 million. 5 million yẹn wá ní tẹ́ ẹ bá ń bọ̀ wá gba èèyàn yín o, ẹ kó ọ̀pọ̀lọpọ̀ búrẹ́dì àti pure water lọ́wọ́. Ẹ orílẹ̀-èdè wọ́n gbowó tán, wọ́n tó gba ọ̀pọ̀lọpọ̀ bread. Kí ló fà àìsàmánà? Ó ní ní orílẹ̀-èdè tí ẹ bá ti gbogbo agbègbè àbí àwùjọ tí ẹ bá ti ń rá àmánà láre, èyí tí wọ́n máa tẹ̀lé náà ni àìsí fọkànbalẹ̀ mọ́. Torí pé ń tá a pè ní ìfọkànbalẹ̀ tọ́lọ́wọ́n bá gbé fún wa, àtọ́jú ẹ̀ àmójútó. Wọ́n nítorí wípé ọlọ́wọ́n ọba ọba àlékè ọlá gan kó tó gbé àmánà fún wa, ó ní wòlítìtù aláṣàmáwá wàlàhárìdì wàlìjìbàlì. Ọlọ́ni nta kó ní falẹ̀ àmánà ta nta pè ní àmánà o. Ó ní Ọlọ́run sọ yìí pé òrìdìtú aláṣàmáwá wàlàhárìdì. Ọlọ́ni mo darí ẹ̀, mo gbé fún sámà. Sámà yẹrí pé ti ń jẹ́ àmánà òun ò lè mójútó. Sámà kọ́ òun gbé fúnlẹ̀, ilẹ̀ sọ pé ti ń jẹ́ àmánà òun ò lè mójútó. Ọlọ́run gbé fúnlẹ̀, Ọlọ́run gbé fókè, òkè náà sọ pé òun ò lè mójútó àmánà. Ó ní àwọn yẹn wọ́n ń bẹ̀rù àti gbé láti gbà á pamọ́, láti tọ́jú ẹ̀ pé a táwọn bá lọ ṣe mistake lórí ntọ́lọ́ fẹ́ gbé fáwọn, àwọn máa dẹni ìyá nìyẹn. Wọ́n láwọn ọ̀gbá àwọn rò ó pé a lè gba kínní, a lè mójútó. Ó ní nígbà tí wọn wá sẹ́ni tí ó mójútó, àyà kúrò ọlọ́wọ́n sọ fún alùpùpù àwọn olówó àgbà. Ọba àlekè ọlá sọ fún abáyé wípé ọwọ́ akúkú la ọ̀rọ̀ mọ́lẹ́yìn bá náà sọ báyìí wípé náà àyà kúrò báyìí wípé inna haradna lè hamanata hala samawati wal ardi. Ọlọ́ni mo darí ń tà pè ní àmánà, mo darí rẹ̀ lọ bá sámà, wal ardi àti ilẹ̀, wal jibali àti òkè. Ọlọ́ni fàbáyìnà àyà malnaha, pé kí wọ́n gbà kí wọ́n tọ́jú ń tà pè ní àmánà yìí. Ó ní wàásùpàtìnà mínìhà. Ẹ̀rú wá bà wọ́n, àwọn ronú sí pé tá a fẹ́ gbà yìí tọ́lọ́ ń gbé wá tó ní ká gbà yìí, tá a bá gbà á sá lè ṣe déédéé, sá lè ṣe dọ́gba lórí ẹ̀. Àwọn ronú sí pé àwọn ò ní ṣe dọ́gba lórí ẹ̀ o, nítorí pé táwọn bá ìgbà máa nà tán, táwọn ọba fi ṣe déédéé lórí àwọn dẹni ìyà nìyẹn. Ẹ jẹ́ wá wo ọ̀nà tí a máa ná àwa tá a wá gbà ọlọ́ní wà á máláha lè ìnsánà. Ọmọ èèyàn bá gbé fọ́mọ èèyàn, lọ́mọ èèyàn bá gbà á ń gbà gbà tán, innahu kana saluman jahula. Àbá sàbòsí lórí ẹ̀, àṣà ìmọ̀ kan gbígbà tí mo jàmbá lágbájá náà ni wọ́n lè ba lọ́wọ́ làwa sọ di bàbàrà báyìí. Ṣé mo kówó olùjẹ náà lè wá sọ di bàbàrà báyìí? Ṣé mo lu jìbìtì náà lè wá sọ di bàbàrà báyìí? Gbogbo nǹkan yẹn ò tó nǹkan, just a minor. Ah, ntọ́ pé minor yẹn ń gbọ́ bá déwájú ọlọ́wọ́ mà pé major ni. Ntí wọ́n wò pé minor ni, ńgbọ́ bá dọ́dọ̀ Ọlọ́run láàmà pé major ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan là á máa fojú kéré lórílẹ̀‐èdè yìí. Ẹ jẹ́ wá wo gbogbo ọ̀nà tí gbogbo wa ń gbà jàǹbá àmánà. Àwọn àjọba ń ṣe tiwọn, àwọn aráàlú ń ṣe tiwa, òun ṣe ọwọ́ ń ṣe tiẹ̀, etí òṣìṣẹ́ ọwọ́ ń ṣe tiẹ̀, àwọn àbá ń ṣe tiwọn, àwọn ọmọ akéwù náà ń ṣe tiwa. Ìlú ọ̀wà arúgbó àwọn ń pariwo. Ariwo lápá ni àbá ṣètì Ọlọ́run. Ọlọ́run ní àjùtọwọ́ wálé àfẹ́ jùlẹ̀. Àwa ń pariwo Ọlọ́run pé kọ́lọ́run ó ṣèkẹ́ rẹ̀ fún wa. Àwa lágbọ̀tọ̀ Ọlọ́run ní àbọ̀ Ọlọ́run ní ọ̀gbọ̀ tiwa. Àwa lákọ́kọ́ ṣèfi Ọlọ́run ní àbọ̀ Ọlọ́run ní ó kọ́kọ́ ṣe tiwa. Ọlọ́run sọ fún wa wípé ìwúdi tó ń wúdi nà, tẹ́ ẹ bá ti gbé dé, tẹ́ ẹ lẹ́ẹ̀ní gbọ́rọ̀ sí mi lẹ́nu mọ́, tẹ́ ẹ lọ́rọ̀ mi ọ̀tà létí yín mọ́, tẹ́ ẹ ní àdìsí àná mọ́ ọ̀jẹ̀ nǹkan kan mọ́, ẹ̀yìn ẹ máa retí ìyà. Wọ́n fi ìyà, wọ́n fi pààrọ̀, ń fi pààrọ̀ ìkẹ́ mi fún yín, ń fi bí pààrọ̀ kẹ́ fún yín, ń fi ìdẹ́rùbà pààrọ̀ kẹ́ fún yín. Ọwọ́ ń dẹ́rùbà wá àbí ó dẹ́rùbà wá? Ó fi bí pààrọ̀ àbí ó fi bí pààrọ̀ fún wa? Gbogbo nǹkan lọ́lọ́wọ́n bá dẹ́mú wa, síbẹ̀síbẹ̀ Ọlọ́run jẹ́ àrònú. Nàìjíríà sì wá ibi tá a wà láti ń wò ó ń ṣẹlẹ̀ ń bomi náà o, ṣùgbọ́n tiwa ilé jù. Tí gbogbo ayé bá lè ronú, tá.
Tá a bá lè ṣèfẹ́ Ọlọ́run, àbọ̀nà wàhálà, àbọ̀nà dààmú. Ọ̀dà àwọn India, àwọn ni wọ́n ṣe kíní kílókù ẹ̀ tí wọ́n fi ń gbà against coronavirus jáde. Àwọn ni wọ́n ṣe vaccine yẹn jáde. Orílẹ̀-èdè tí kíní yẹn wọ́n bá fẹ́ra jù ń sìn, India yìí ni. Àbẹ́ ìwòsàn Ọlọ́run, àwọn ni wọ́n sì ṣe tí gbogbo ayé ń benefit lára ẹ̀. Àwọn tí wọ́n wá ṣe nǹkan yìí jáde, tí wọ́n ṣe jáde, ọ̀ká pàǹtí ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn mọ́ ni. Èyàn wá kú tí ó jẹ́ ṣe wípé wọn ò rí bí sin wọ́n sí mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní dáná sun àwọn òkú. Wọ́n dáná sun àwọn òkú, gbogbo igi inú gbó tán, kò sí igi tí wọ́n fi dáná sun àwọn èèyàn mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí dà wọ́n sódò. Wọ́n dà wọ́n sódò títí títí tí odò bínú báyìí, odò yarí padà wọnà lù, odò di ńtọ́ yarí padà wọnà lù. Àti màkébí náà Ọlọ́run ni, àti màpá ìsèfẹ́ Ọlọ́run ni, àti mà pé ń ṣe la kéré Ọlọ́run. Ọlọ́run wá yọ sí wa yìí kẹ́ ẹ̀ inú ọpọlọ tí mo fún yín tẹ́ ẹ ti rò pé gbọ́n, n ó jẹ́ mọ̀ pé mi mọ lọ́pọlọ, èmi mọ lẹ́yìn náà. Àwọn tí a fẹ́ wá lọ sunkún bá ń sìn, àwa ń padà bá wọn lẹ́nu gbé. Ọ̀dọ̀ wa ni gbogbo wa ń retí wípé a ti gba vaccine tí ó kápá níta pé coronavirus. Àwọn tí wọ́n wá ń produce ẹ jáde, àwọn gan ni wọ́n wá nísinmi, ni wọ́n gbádùn yìí. Bó ṣe rí lórílẹ̀‐èdè tiwa náà tó jẹ́ sí wípé Ọlọ́run yọ̀ǹda epo fún wa tó pọ̀, ó fún wa ní àwọn àlùmọ́ọ́nì tó pọ̀, ṣùgbọ́n kò wúlò fún wa nítorí bá a gbọ́rọ̀ sọ́lọ́ lẹ́nu. Àbó wúlò fún wa? Wọn á kéko wa lọ, ńgbà bá gbé lọ, wọ́n yọ nǹkan bíi 22 àbí 21 lára ẹ̀, wọ́n á wá dá kan padà, wọ́n á máa ta fún wa ní wọ́n báyìí, wọ́n bá padà. Ṣùgbọ́n ara ìlámánà náà ni o, kọ̀sẹ́ntì ń ra epo wa ju àwọn olórí wa náà lọ. Àwọn náà ní àrí gbogbo, àwọn náà ní gbogbo rìfáínárì tí wọ́n ń tà á sí yẹn. Bí ọba bí ibà sà wọn, bí ibà sà wọn, àwọn kan tí a jẹ́ sí wípé ẹ̀yin lẹ dìbò yẹn wọ́n sí wẹ̀ ńgbà tẹ gbàndómi lọ́wọ́ wọn tán, wọn á lọ kójọ pé kí lítà epo kan ó di ₦480. Sẹ́ẹ̀mọ̀ kí wọ́n fẹ́ tajà wọn ni? Torí àmà pé àní alternative àbí kára kí ló sọnù tó jẹ́ orí bẹ́ẹ̀, àìsí àmánà ni. Ọlọ́ni ńgbà àwọn èèyàn gbà ìnáwó ká náà sàlọ́ máa ń jà hóòlà, àwọn èèyàn ṣàbùsí, wọ́n ṣe àìmọ̀kan, wọ́n ṣe àìmọ̀kan fọ́núfọ́nà, àwọn ọ̀pọ̀lọpọ̀ ní béèrè báwọn ṣe darí àmánà yẹn sí. Táwọn àjọba là ń pariwo, èyí táwọn náà ń ṣe ládùúgbò ńkọ́, èyí tá ń ṣe inú ilé ńkọ́, èyí tọkọ ń ṣe síyàwó ńkọ́ tí ń jàǹbá àmánà, èyí tíyàwó ń ṣe sọ́kọ ńkọ́, èyí tá ń ṣe láàrin àwọn ọmọ ńkọ́, sáà pé àmánà láàrin wọn, sáà pé àmánà láàrin wọn, kó kálukú náà máa wo ibi tó bá kù sí. Ọlọ́ni látara tí wọ́n ṣe yìí, lè wá sí ballahu limunafikina wal munafiqat. Ọlọ́ni àwọn tí ó bá jẹ́sẹ̀ yìí pé ní lórí àmánà yìí ni wọ́n kúlé lórí tí wọ́n ò túbá lórí ẹ̀, ní mànáfìkì lọ́kùnrin àti mànáfìkì lóbìnrin, òun jẹ wọ́n yà, àti àwọn musirikina wal musirikat, àti àwọn tó jẹ́sẹ̀ wípé ní wọ́n wá orogún pẹ̀lú Ọlọ́run lọ́kùnrin àti lóbìnrin. Ó ní tí wọ́n bá fi kú sórí ẹ̀ o, tí wọ́n tọrọ túbá lórí ẹ̀, Ọlọ́run ló wọ́n jẹ wọ́n yà. Ó ní ṣùgbọ́n wàyà tó bá halal mu'minina wal mu'minati, àwọn mùmìnì tí wọ́n bá gbọ́rọ̀ Ọlọ́run tán, bá gbọ́ àdìsí ànábọ̀ Muhammad, àwọn a máa túbá ń tiwọn lórí pé àṣẹ tí mò ń ṣe yóò dáa, àṣé kí n sọ fúnjọba wípé aago 7 ní débi iṣẹ́, kí n má débi iṣẹ́ yẹn láago 7, kí n débi iṣẹ́ láago 7 tàbá aago 8:30, mo ti jàmbá àmánà. A ti jàmbá àmánà torí wípé àní sọ fúnjọba pé kó yọ ní owó oṣù wa, àbá sọ fún àní sọ fún torí báwọn ń jàmbá àmánà lókè, táwa náà ń jàmbá àmánà ńsàlẹ̀, la fi ń fẹjọ́ wọn sọ lọ́run, lọ́lọ́run fi ń wò yí bí ẹ̀ èké ń gbin, ó ń gbin lá sínú oko wàyó, alábòsí àtàlábòsí ń fẹjọ́ ara wọn sùn mí, nítorí àwọn àtòkè alábòsí, àwa àtìsàlẹ̀ alábòsí. Ọlọ́run wa ń wọ àwọn yìí pé ìyá ni ò tí ì tó, ńgbà ìyá bá tó ẹ̀ mà mí kọ́lọ́ má jẹ́ ojú báyìí lọ fún wa. Ọlọ́run ní àwọn mùmìnì tí wọn àwọn padà túbá ní mùmìnì lọ́kùnrin àti mùmìnà lóbìnrin. Wa kana Allahu ghafura Rahima. Ọba tá a wí, ọba aláforíjì lọ́lọ́run, ọba tí sì kẹ́yàn lọ́lọ́run. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ó sọ báyìí wípé Ó ní kẹ́ ẹ lọ́ọ́ máa o kọ́ọ̀lá. Ó ní fàìsà dóye àtẹlẹ hamana tó. Nígbà táwọn èèyàn bá ti ń ra àmánà láre, támánà ọ̀jẹ̀ kankan, ìtẹ́ ẹ̀tọ́ ọmọnìkejì ọjọ́ kankan lọ́dọ̀ wọn má, tí ìjókòólé ẹ̀tọ́ ẹlẹ́tọ́ ọjọ́ kankan lọ́dọ̀ wọn má, tí ìgbẹ́sẹ̀lé ẹ̀tọ́ ẹlẹ́tọ́ ọjọ́ kankan lọ́dọ̀ wọn má, tá a fi ìgbà pamọ́ sí wọn lọ́dọ̀ tí wọn ò lè mójútó mọ́, tó jẹ́ pé wọ́n ti ń ra láre. Ànábì ní fantasiri sáà, ẹ máa retí pé àlùkìyámà lè dé lójijì. Ẹ máa retí pé àlùkìyámà lè dé lójijì. Ẹ máa retí pé ọba wo Ọlọ́run lè palẹ̀ ayé rẹ lójijì. Òun ló fi jẹ́ sí wípé gbogbo ń táwọn fojú wò lónìí, à ń pera wa bá ń kírun, etí máa bà mí nínú jẹ́ ni wípé èmi wò máa ń rò wípé tí wọ́n bá tiẹ̀ ní wọ́n bá àwọn èèyàn kan di ìwà àbàjẹ́ kan, mo máa ń wò bí kò yẹ kó jẹ́ mùsùlùmí. Ó yẹ kí wọ́n máa sọ wípé à ní balagbájá ń diẹ nítorí wípé ọmọlúwàbí ni, ẹ̀sìn rẹ̀ máa kọ̀ fún un. Ṣùgbọ́n àwa gan lájẹ sẹ́ríkì ń diẹ. Ọmọ àyà wa kan ó ti nú ẹ̀sìn tó ń bọ́ sínú Islam. Àwọn tí agbófinró tí wọ́n máa ń bójútó mọ́tò títì yẹn, ẹ ti mọ̀ wọn. Wọ́n wá rán lọ sí patrol, ọwọ́ àánú àti rán lọ sí patrol. Ọlọ́run dẹ̀ sọ pé ó gbọ́ Islam yìí. Bó ṣe wá gbọ́ Islam yìí yẹn, wá wò wípé gbogbo tí wọ́n ń ṣe ń rí tètè wọn. Àwọn lọ́gàlọ́gà ni a sì pín mọ́. Jẹ́ lóun wá lè kọ́ kínní yìí fún wọn? Òun ò lè kọ́ kínní yìí. Owó tí wọ́n wá pín, tó bá lóun ọ̀gbá wàhálà, ọgbà yóò rojọ́ lọ́dọ̀ Ọlọ́run. Kínní ẹ̀ wá bànú jẹ́, ọ bànú jẹ́ gan. Wàláhì, nígbà tó máa wá bá mi, ó sọ fún dọ́dọ̀ mi ní pé ẹ̀mí wọn ọ̀gbá kínní, nítorí pé ẹ̀tọ́ àwọn kan ní à ń jágbà lọ́nà tí ọ̀gbà dá yẹn. Inú ẹ̀ wá bàjẹ́. Ó wá ní kíni kó wọ́n ṣe. Mo lè tẹ́ sí ń bẹ̀ ní wípé ẹ lọ kó ìsìn mọ́ṣáláṣí. Wọ́n nítorí òun ò ní ná o, tó bá kànáà kó wọn náà wọ́n lọ dànù, àtẹ́ bá tó ti dànù yẹn, israf nìyẹn. Àwọn kan máa bùkátà sówó tẹ́ ẹ̀ bá rẹ̀ ń tẹ́ ẹ lé fún, ẹ lọ kó sí mọ́ṣáláṣí. Mo fẹ́ fi dá yín lójú, nítorí pé kò fẹ́ jàǹbá àmánà, kò fẹ́ jẹjẹkújẹ, ó fi sẹ́yìn lẹ̀ o. Kábíyèsí Ọlọ́run, ó fi sẹ́yìn lẹ̀, Ọlọ́run wá fún un léè tó lóore jù yẹn lọ. Ó fi sẹ́yìn lẹ̀ yìí pé rárá, mi ò ní jẹjẹkújẹ, mi ò ní jàǹbá àmánà. Ṣé mo ti gba ẹ̀sìn? Mo ti gbà, mo ti gbà, mo sì fẹ́ pé gbogbo òfin ti ń bẹ díẹ̀. Bọ́bá sá wa ní opportunity lápè àwọn rí gẹ́gẹ́ bí opportunity. Ìjọ tí ń fi sẹ́lẹ̀ kò gbẹ́sẹ̀, kò gbẹ́kẹ̀lé nǹkan kan jọ lọ́lọ́. Ó fi sẹ́lẹ̀, ẹ̀yìn báyìí lọ́lọ́ ṣe mẹ́sìn nílé Ifẹ̀. Ọlọ́run wá padà kẹ́, Ọlọ́run wá padà dé sọ́dọ̀ ẹ̀ tí kìí ṣe ọ̀nà ti àárọ̀. Ló fi jẹ́ sí wípé gbogbo bí a ń fojú sí pé jẹ́ ó ti wáyé, ṣètọ́nù ọmọ moderate ẹ̀ fún wa. Tá a bá gbára lọ́lọ́run pé mi ò ní jẹjẹkújẹ, mi ò ní chíìtì ọmọnìkejì, mi ò ní jàǹbá àmánà, wàlá Ọlọ́run ó tó wa. Ọlọ́run dákun máa ṣàánú wa, Ọlọ́run ó dúró tì wá, Ọlọ́run yọ́nú sí wa. Gbogbo tí ó mú a máa jàǹbá àmánà, Ọlọ́run má jẹ́ àlè sí. Gbogbo tí ó mú a máa jàǹbá àmánà, Ọlọ́run má jẹ́ àlè sí. Gbogbo tá a sì tí ó dà wá lẹ́rù nù, Ọlọ́run má jẹ́ àlè sí. Wala la ilaha illallah. Gbogbo tí ó kó bá wa wájú Ọlọ́run, tá a fi ní tọ́lọ́run, tá a fi ní rí káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere níwájú Ọlọ́run, Ọlọ́run má jẹ́ àdédìí rárá. Wala la ilaha illallah. Má ṣe jimá tó láti máa fún wa. Ọ̀pọ̀lọpọ̀ jimá Ọlọ́run jẹ́ àkìlórílẹ̀ ayé. Wala la ilaha illallah. Gbogbo rògbòdìyàn tí wọ́n ń ṣẹlẹ̀ káàkiri àti ti Nàìjíríà ní ti àti bòmíì ni, Ọlọ́run dákun ṣàánú wa o. Ọlọ́run ṣàánú wa o. Ọlọ́run ṣàánú wa o. Ìwọ laláàbò wa, ìwọ náà ló ń sì kí ọ wa. Ìwọ laláàbò wa, ìwọ náà ló ń sì kí ọ wa. Ọlọ́run má fi wá lẹ́ngbà kankan. Ọlọ́run má fi wá lẹ́ngbà kankan. Ọlọ́run má fi wá lẹ́ngbà kankan. Wala la ilaha illallah. Wala kun fayakun. Ọlọ́run fi wá láyà balẹ̀. Má jẹ́ kọ́rọ̀ wa ó di pọ́ọ́dà wa láàmú ká tó rójú sọ̀rọ̀ wa Nàìjíríà Ọlọ́run. Wala la ilaha illallah. Wala kun fayakun. Wala títóbi Ọlọ́run. Wala ayé Al-Qur'ani. Wala àjẹbẹ́ àwọn tí wọ́n ń darí Ọlọ́run kó sábà ṣàánú wọn. Ìjọba Nàìjíríà, Ọlọ́run má jẹ́ ó dàrú. Togo State, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ti community tá a ti jáde, Ọlọ́run má jẹ́ ó dàrú. Inú ilé wọ, Ọlọ́run má jẹ́ ó gbóná má wa. Wala la ilaha illallah. Wala kun fayakun. Àwọn tó fẹ́ lọ sí àjì lọ́dún ni, Ọlọ́run jẹ́ ó já sọ̀rọ̀ fún wọn o.
Bó tiẹ̀ jẹ́ sí wípé wọ́n ti gbé àwọn nǹkan míì jáde, wọ́n ti gbé àwọn ọ̀rọ̀ míì jáde lórí ọ̀rọ̀ wọn. Ó pọ́sibù káwọn èèyàn tí wọ́n sanwó lọ́dún ni wọ́n mọ́tò lè lọ, kọjá pé fíù lọ́ máa lọ́nù wọn, nítorí wípé káàntì tèmi kọ́kọ́ gbọ́ ní 600,000, but mo tún ti ń gbọ́ sí 60 báyìí sìn, sí 60,000 báyìí sìn. Nínú 60,000 yẹn, wọ́n ti fún Saudi nìkan ní 15,000 nínú ẹ̀. Wọ́n sì ti báńdì 20 country bí wọn gbọ́dọ̀ wá sí àjè lọ́dún ni. Inú wọn ní Indonesia wà, inú wọn ní Pakistan wà, inú wọn ní India wà. Wọ́n sá jẹ́ 20 country ìyẹn ní báwọn tí wọn báńdì sí Nàìjíríà wà náà tí wọn báńdì yẹn ni wọ́n pín 45,000 yòókù. Mélòó ni wọ́n wá kó Ogun State? Nígbà táwọn àti last year tó sanwó kalẹ̀ tó wó wọn tí wọn ò bá àwọn tọdún ní náà sí ìsìn náà tó ti wọ bí 1,000 plus. Ọ̀nà àti wá báàsì rọ́pò àdínkù. Àwọn táwa fẹ́ lọ bá ní àwọn táwọn fẹ́ rè. Ẹlòmíín sì ti gbára lé pé lọ́dún ní sẹ́ ájí ọdún ní sùọ́ ni. Ọlọ́run jẹ́ oṣù ọ́ o, Ọlọ́run jẹ́ oṣù ọ́ o. Ọlọ́run lè gbé nǹkan ní ìjáde tí ó fi já sọ̀rọ̀ láti lọ. Ọlọ́run jẹ́ ọjà sọ̀rọ̀ láti lọ. Wọlá la ilaha illallah, wọlá kúnfẹ̀yà kún, wọlá sítóbi Ọlọ́run, wọlá jẹ́bẹ̀ ibẹ̀ rẹ̀ Ọlọ́run. Wá programu wa tá a máa ṣe jọ́kẹ̀ẹ́dógún jọ́kẹ̀ẹ́dógún yóò wáyé ní ọ̀tọ̀lá inshallah ní aago 8 ni yóò bẹ̀rẹ̀ ní ibí báyìí. Ọlọ́run bá ní bá dà fún wa. Èyí tá a máa ṣe nílé kéwòn náà wáyé ní aago 4 tá a bá ti kí àsìrì tán. Ọlọ́run bá ní bá dà fún wa. Rabbana taqabbal innaka anta samiul alim. Rabbana afrigh alaina sabra wa thabbit aqdamana fansurna alal qawmil kafirin. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yuni waj'alna lil muttaqina imama. Rabbana innaka jami'un nasi yawmin la rayba fihi inna Allaha la yukhliful mi'ad. Allahumma rabbana anzil alaina ma'idatan minas sama'i takunu lana indal hawan wal hahirin wa ayatan minka warzuqna anta khairur raziqin. Rabbana atmim lana nurana waghfir lana innaka ala kulli shay'in qadir. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yuni waj'alna lil muttaqina imama. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim tasliman katsira. Aqimis salat.
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة،